Ajá tí ó sọnù kò ní gbọ́ ìfẹ́ ọdẹ. Lọ́jọ́ kan lèmi àtajá mi jọ lọ gbó ọdẹ láti lọ dẹ̀gbẹ́. Ibi tí mo ti ń fimú fínlẹ̀ láti wá ẹran pa lajá mi ti yọ pọ́rọ́, ó sì bá ọ̀nà tirẹ̀ lọ. Mo fi ìfẹ́ pe ajá mi, ajá mi ò dá mi lóhùn. Mo pajá ọdẹ pajá ọdẹ, ajá ọdẹ ò jẹ́ pè mí. Àṣé ajá ọdẹ ti tasẹ̀ àgẹ̀rẹ̀ dọ́dọ̀ ẹkùn ògìdán olólàájú akọmọnílà láì lábẹ́. Ha! Ajá mi dà, ajá ọdẹ òkè mọ kéréwú òsọpàkàgbẹ́kọ̀mì ògbálẹ̀ gbàràwé. Mo fi ìfẹ́ pe ajá mi, pe ajá mi, ajá mi ò dá mi lóhùn. Mo pajá ọdẹ títí, ajá ọdẹ ti lọ. Lóòótọ́ ni òwe àtijọ́ lòwe yìí, àmọ́ òwe tó wúlò fún àwa ìṣẹ̀yí ni. Ṣé wọ́n ní ọmọ tá a bá ń báwí tó ń warùn kì, ó ṣetán àti parun lójijì ni, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ṣe sọ. Ọkọ tá a bá ń kìlọ̀ fún, tàbí aya tá a bá ń kìlọ̀ fún, tàbí ọmọ tá a bá ń kìlọ̀ fún pé kí wọ́n ó jáwọ́ nínú ṣíṣe nǹkan tí ò dáa, ẹ jẹ́ ká gbìyànjú ká tètè tẹ̀lé mọ̀ràn ọ̀hún, toró ń tó padà sájà ọdẹ ni ó padà solúwa rẹ̀. Ẹ gbìyànjú kẹ́ ẹ tẹ́tí sí mọ̀ràn aṣáájú àtàjù ni lọ.